Torí pé a máa ń larú nǹkan báyìí kọjá ló sì ṣe pàtàkì ká wo nǹkan tí Jésù Kristi ṣe nígbà tó náà larú nǹkan bẹ́ẹ̀ kọjá, ká lè fi ṣe àwòkọ́ṣe, ká lè wo àwọn ìgbésẹ̀ tó gbé, káwa náà lè bá máa gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Nípa bẹ́ẹ̀ la lè sọ pé à ń rìn nínú ìfẹ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ nítorí ìfẹ́ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè gbọ́ ọ̀rọ̀ yín ní òwúrọ̀ yìí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí i, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Olúwa, ẹ fún wa ní àǹfààní láti lè rí nǹkan tó wà ní ọkàn àyà yín nínú ọ̀rọ̀ yìí lónìí. Olúwa, gbàdúrà yìí pé kí ọ̀rọ̀ yìí kí ó di okun àti agbára fún ayé wa láti lè rìn nínú ọ̀rọ̀ yín, nínú ọ̀nà yín, nínú ìpinnu yín àti ìlànà yín fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Matthew. A wà ní ìwé Matthew orí 11. Ẹ má gbàgbé pé nínú ẹ̀kọ́ tí a ṣe lánàá, nǹkan tá a bára wa sọ òní nípa bí Jòhánù onítẹ̀bọmi, bí ìbéèrè rẹ̀ bó ṣe fi hàn wípé ńṣe ló kọsẹ̀ lára Jésù. A ó sì rí i pé kíkọsẹ̀ lára ènìyàn ó túmọ̀ sí wípé àbí ìgbà pé ènìyàn bá ń ṣe ẹ̀tanú tàbí ìgbà pé èèyàn bá ń jẹ owó ènìyàn. Èmi tiẹ̀ ń rò wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé iṣẹ́ ìránṣẹ́ Jòhánù, gẹ́gẹ́ bóun náà ṣe sọ látẹnu ẹ̀ láti gbọ́ wípé òun ni ohun ẹni tó ń kígbe ní ijù wípé ẹ tún ọ̀nà Olúwa sí, ìyẹn túmọ̀ sí wípé ó wá pèsè ọ̀nà sílẹ̀ fún Kristi ni. Níwọ̀n ìgbà tó jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ nìyẹn, nígbà tó sì ti fi Kristi hàn fún Ísírẹ́lì, ǹjẹ́ ẹ rí i pé bẹ́ẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ parí sí? Ẹ rí i pé lẹ́yìn ìgbà yẹn kò sí pé àwọn ń sọ nípa iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ mọ́, nítorí pé nǹkan tó ṣe pàtàkì jù nínú iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ òun ni láti lè fi Kristi hàn gẹ́gẹ́ bí olùgbàlà, láti lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ó gbàgbọ́ nínú Kristi. Nítorí pé nígbà yẹn àwọn èèyàn wọ́n fi ọwọ́ wòlíì, ọwọ́ wòlíì ni wọ́n fi wọ Jòhánù onítẹ̀bọmi. Òótọ́ sì ni a ó rí náà nígbà tí a bá ń ṣàlàyé ọ̀rọ̀ ní inú ẹ̀kọ́ yìí, pàápàá jùlọ àwọn ẹsẹ̀ Bíbélì tí a ó máa gbé ṣe àgbéyẹ̀wò rẹ̀. Nítorí náà ojú wòlíì ni wọ́n fi ń wò, wòlíì náà sì ni lóòótọ́. Ìdí èyí ló fi jẹ́ wípé òun ló yẹ kó fi Kristi hàn, kó fi Kristi hàn fún àwọn Ísírẹ́lì wípé Kristi lélẹ́yìí. Ó sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tó ti wá parí iṣẹ́ ìránṣẹ́ yẹn, nǹkan tó kù náà ni wípé ó yẹ kó darapọ̀ mọ́ Kristi. Ó yẹ kó gan jẹ́ ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn Kristi. Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀, ó tẹ̀síwájú. Nípa bẹ́ẹ̀ ló fi bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Hẹ́rọ́dù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì tí mo fẹ́ pàkíyèsí wa sí gangan ni pé bó ṣe jẹ́ pé ìbéèrè tó wá béèrè tó rán àwọn ènìyàn láti wá béèrè lọ́wọ́ Kristi yẹn, bí ìgbà pé ìbéèrè òmùgọ̀ ni, torí tá bá wo nǹkan tí Kristi gan sọ, nǹkan tí Jésù sọ sírú ìbéèrè bẹ́ẹ̀, ó dàbí ìgbà pé Jésù kan sọ wípé ah, Jòhánù, ó mà ṣe o, ní ìtumọ̀ ìdáhùn Jésù yẹn tó Jésù sọ. Ó ní pé alábùkún fún ni ẹni tí kì yóò rí ohun ìkọ̀sẹ̀ nínú mi. Jòhánù kan náà tó fi Jésù hàn ló wá ń sọ gbogbo èyí wípé ṣé wọ̀ lẹni tó ń bọ̀. Nítorí náà gẹ́gẹ́ bí ènìyàn tá a bá fira wa sí ipò yẹn, nǹkan tí a rò pé ó yẹ ká ṣe ni pé kí Jésù ò bínú sí Jòhánù, kó sọ wípé ah ah, ó fẹ́ baṣẹ́ ìránṣẹ́ mọ́ mi lọ́wọ́ jẹ́ ni. Torí pé àwọn ènìyàn fi ọ̀wọ̀ wọ Jòhánù gẹ́gẹ́ bá a ṣe sọ. Jésù sì mọ̀ wípé tí Jòhánù bá sọ wípé ah, òun gan ò sú ọ̀mọ́ o, kò dáhùn lójúmọ́ o wípé ẹni tá à ń sọ yìí wípé òun ni olùgbàlà, gbogbo èèyàn náà ni ó bẹ̀rẹ̀ sí ṣiyèméjì wípé ẹ̀hẹ́n, àwa náà ti ń wò wípé kò lè jẹ́ òun lólùgbàlà. Nítorí náà irú nǹkan tí Jòhánù ṣe yẹn, nǹkan tó jẹ́ wípé ó yẹ kí Jésù gẹ́gẹ́ bí ènìyàn, ó yẹ kó sọ wípé ah, Jòhánù, ìwọ ló ṣe léyìí tán, báyìí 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 ni ó rí fún ẹ. Ṣùgbọ́n Jésù ò ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ á wo nǹkan tí Jésù ṣe. Ìdí ẹ̀ tá a fi fẹ́ wo nǹkan tí Jésù ṣe ni pé a fẹ́ fi Jésù ṣe àwòkọ́ṣe gẹ́gẹ́ bí ẹni tó rìn nínú ìfẹ́. Torí pé àwọn nǹkan tí Jòhánù ṣe Sí Jésù yẹn, àwọn èèyàn náà máa ń ṣe sí wa. A máa ń ṣe alábàápàdé àwọn èèyàn tó jẹ́ wípé àwọn nǹkan tí wọ́n ó máa sọ nípa wa, tí ẹlòmíì bá gbọ́ irú ẹni bẹ́ẹ̀, ojú tí wọ́n fi máa wò wá gan-an, ojú bígbà wípé èèyàn burúkú ni wá ni, nítorí àwọn nǹkan tí wọ́n sọ nípa wa, pàápàá jùlọ tó wáyé pé ẹni tó fẹ́ràn wa tẹ́lẹ̀ ni, tó yẹ kó lè ṣe ohun gbogbo fún wa tẹ́lẹ̀, tó bá wá bẹ̀rẹ̀ sí sọ àwọn nǹkan tí ò tọ́ nípa wa, àwọn ènìyàn ò fẹ́ gbàgbọ́ nítorí pé mọ̀ pé ṣe bí èèwọ̀ náà ló fẹ́ràn ẹni báyìí báyìí tẹ́lẹ̀. Nítorí náà, nǹkan tí ó ká wa lára tí ò ní jẹ́ kí inú wa dùn táwọn wípé tó yẹ pé mo ní nǹkan tí mo lè ṣe sẹ́ni báyìí báyìí ni màá sọ pé kí nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé ẹni tá a máa fẹ́ ṣépè fún ni kò ń ṣe irú ẹni tá a máa fẹ́ gbàdúrà fún. Nítorí náà, torí pé a máa ń larú nǹkan báyìí kọjá ló sì ṣe pàtàkì ká wo nǹkan tí Jésù Kristi ṣe nígbà tó náà larú nǹkan bẹ́ẹ̀ kọjá, ká lè fi ṣe àwòkọ́ṣe, ká lè wo àwọn ìgbésẹ̀ tó gbé, káwa náà lè bá máa gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Nípa bẹ́ẹ̀ la lè sọ pé à ń rìn nínú ìfẹ́. Ẹ jẹ́ ká ẹsẹ̀ 10 àti ẹsẹ̀ 11. Jésù ló ń sọ̀rọ̀ ní báyìí, ó ní pé nítorí èyí yìí ni ẹni tí a kọ̀wé nítorí rẹ̀ pé, wò ó, mo rán oníṣẹ́ mi síwájú rẹ, ẹni tí yóò tún ọ̀nà rẹ ṣe níwájú rẹ. Lóòótọ́ ni mo wí fún yín, nínú àwọn tí a bí nínú obìnrin kò sí ẹni tí ó ti dìde ju Jòhánù Baptisi lọ, ṣùgbọ́n ẹni tí ó kéré jùlọ ní ìjọba ọ̀run ó pọ̀ jù ú lọ. Ṣé rí báyẹn? Ó ń sọ fún wa nípa Jòhánù, ó ń sọ fún wọn nípa Jòhánù, ó ń sọ nípa wípé Jòhánù tẹ́ ń wò yìí o kò ń ṣe èèyàn lásán. Jòhánù tẹ́ ń wò yìí o kò ń ṣe wòlíì lásán. Ẹni tó wípé láti inú gbogbo ẹni tá a bí nípa nínú obìnrin, ìyẹn ni gbogbo ènìyàn. Jésù, ìyẹn ni pé Jésù sọ wípé Jòhánù onítẹ̀bọmi yìí o, ó sàn ju gbogbo wọn lọ. Ìyẹn ni pé ó pọ̀ ju gbogbo wọn lọ. Ó ń sọ nípa ògo tó wà nínú iṣẹ́ ìyìn rere Jòhánù onítẹ̀bọmi. Ó ní Jésù tún bẹ̀rẹ̀ sí í sọ fún àwọn èèyàn láti má jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n máa fojú èèyàn burúkú wo Jòhánù onítẹ̀bọmi, ṣùgbọ́n kí wọ́n tún máa tẹ̀síwájú láti máa fi ojú wòlíì wò àti láti máa fi ojú wòlíì tó jẹ́ pé òun ló tún ga ju gbogbo àwọn wòlíì lọ. Ìyẹn ni pé Jésù ó gbé Jòhánù onítẹ̀bọmi, ó tún sọ̀rọ̀ ẹ̀ dáradára ju gbogbo àwọn wòlíì tí àwọn ọmọ Ísírẹ́lì gbàgbọ́ lọ, àti Mósè àti Ábúráhámù àti Dáfídì àti gbogbo wọn, àti Jeremáyà àti Èlíjà. Ó ń sọ wípé kò sí ẹnikẹ́ni, ẹ já wò, ó ní wípé lóòótọ́ ni mo wí fún yín, nínú àwọn tí a bínú obìnrin yẹn, nínú gbogbo èèyàn pátápátá, kò sí ẹnikẹ́ni tí ó dìde ju Jòhánù Baptist lọ. Ìyẹn ni pé kò sí ẹni tó pọ̀, kò sí ẹni tó lọ́lá tàbí tó ní ògo tí iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ tó ní ògo ju ti Jòhánù onítẹ̀bọmi lọ. Ṣùgbọ́n a sọ̀rọ̀ kan lẹ́yìn gbólóhùn yẹn, ó ní pé ṣùgbọ́n ẹni tí ó kéré jùlọ ní ìjọba ọ̀run ó pọ̀ jù ú lọ. Nítorí náà, ká tó ṣàlàyé yẹn, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní ìsìn òní wípé Jésù Kristi ò sọ̀rọ̀ ibi nípa Jòhánù onítẹ̀bọmi. Lóòótọ́ lóòótọ́, nǹkan tí Jòhánù onítẹ̀bọmi sọ, ọ̀rọ̀ tó fi hàn, tó fi ìkọ̀sẹ̀ ní ọkàn rẹ̀ nípasẹ̀ Jésù tó fi hàn ni. Ṣùgbọ́n Jésù ò jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó jẹ́ pé òun ni yóò máa nípa lórí òun nípa nǹkan tí òun ó sọ nípa Jòhánù onítẹ̀bọmi. Ó tẹ̀síwájú láti rìn nínú ìfẹ́. Àwa náà lè fi eléyìí, a lè fi ṣe àwòkọ́ṣe láti rìn nínú ìfẹ́. Tá bá wo ẹsẹ̀ 11 yẹn tó sọ wípé ṣùgbọ́n ẹni tí ó kéré jùlọ ní ìjọba ọ̀run ó pọ̀ jù ú lọ. Ìyẹn ni wípé Jòhánù kò sí nínú ìjọba tí òun sọ yẹn. Màá ṣàlàyé ẹ̀ dáadáa pàápàá jùlọ nínú ẹ̀kọ́ tó ń bọ̀ ní ọ̀la. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀, tí mo fẹ́ ká mú jáde nínú ẹ̀kọ́ yìí, òun ni láti lè jẹ́ kí á mọ̀ wípé Jésù Kristi kò sọ̀rọ̀ ibi nípa Jòhánù onítẹ̀bọmi. Lóòótọ́, nǹkan tí Jòhánù onítẹ̀bọmi ṣe kò ń ṣe nǹkan tó yẹ kó ṣe, nǹkan tó sì jẹ́ pé ó lè kó ẹrẹ̀ bá iṣẹ́ ìránṣẹ́ Kristi ni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.